Bisimilahi walhamdulilahi wala hawla wala quwwata illa billah. A kí ẹ̀yin olùgbọ́ wa nílé káàbọ̀ sórí ètò Al-Ilmu Nurun, ètò tí ó ń dé sétí ìgbọ́ wa láti ìkànnì tí a ti ń gbọ́ wa yìí. Gẹ́gẹ́ bá a ṣe ṣàdéhùn lánàá pé tọ́lọ́run bá tún ṣọ́ ẹnì kankan wa, á tún mú ètò wa lónìí. Ọlọ́run bá ó fi àánú ẹ̀, ó fi kún wa lọ́wọ́. A tún máa tẹ̀síwájú lórí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ń ṣe fún wa. Àwọn tó ṣe nígbọ̀wọ́ ètò yìí, òun náà ni Pure Heart Islamic Center tí ó kalẹ̀ sí Àmùdá ní ìlú Ìbàdàn bí. Ìmáàmù tí ó máa ṣèdánilẹ́kọ̀ọ́ náà fún wa náà ni Imam Suleiman Hamza Abu Ahmed. Bí a ṣe máa ṣe, á tún ṣèdánilẹ́kọ̀ọ́ náà lónìí, kọ́lọ́n kó gbà ní ìjọsìn. Imam, bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah wa ala ahlihi wa sahbatihi ajma'in. Adọ́pẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run Ọba.
Alhamdulillah.
Àtọ̀rọ̀ kí àti gẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam àti àwọn ará ilé àti àwọn sàhábà rẹ̀. Lẹ́yìn wá gbà náà, kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa pé kí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kó má ṣe ẹ̀san wá ní ẹ̀san olóore, kí ó má dùn wá ní ládàá àwẹ̀ Ramadan, gbogbo àwọn dáadáa èyí tí ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní Ọlọ́run bá fi máa ń bá àwa mùmínì lò nínú oṣù Ramadan, kọ́lọ́n kí ó má yọ ìkankan wálẹ̀ nínú gbogbo dáadáa wọ̀nyí. Léni pẹ̀lú yọ̀ǹda ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, á tún máa mú ọ̀rọ̀ sọ lórí kókó pàtàkì míì nínú ẹ̀sìn Islam, torí pé Al-Qur'anul Karim sọ fún wa pé ma faratna fil kitabi min shay, pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala kò fi nǹkan kan lẹ̀ láì ṣe àlàyé fún wa nínú Al-Qur'anul Karim. Bẹ́ẹ̀ náà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, Ànábì ní kò sí dáadáa kan tí yóò sún yín mọ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tí yóò sún yín dọ́mọ aljanna, illa wa qad buyyina lakum, àfi kí wọ́n ti ṣe àlàyé ẹ̀. Bẹ́ẹ̀ náà ni kò sí láburú tó lè sọ̀yàn di ọmọ náà tàbí tó lè ṣe àkóbá èèyàn láyé àti alkiyama, àfi kó jẹ́ pé àlàyé rẹ̀ ó ti wá nínú Al-Qur'anul Karim àti nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Torí ẹ̀ ló fi jẹ́ pé lẹ́nìí a máa tún tẹ̀síwájú nípa àwọn ẹ̀kọ́ olówó iyebíye ètí ẹ̀sìn Islam tí ó fi kọ́ wa. Ibi tá a ti bẹ̀rẹ̀ òun náà ni àwọn ẹ̀kọ́ ètò ní bá ṣe pẹ̀lú jíjẹ àti mímu, ètí a mọ̀ sí adabul at'ima wal ashriba. Tí wọ́n bá wọnú àwọn tírà tó jẹ́ ti al-fiqh al-islami, tó jẹ́ tírà tó ń sọ̀rọ̀ nípa ìdájọ́ ẹ̀sìn Islam, àwọn onímọ̀ wọn máa ń ní àkọlé kan púpọ̀ nípa àwọn nǹkan tí ó jẹ́ ẹ̀tọ́ fún wa láti jẹ gẹ́gẹ́ bí mùsùlùmí àtàwọn nǹkan tó jẹ́ èèwọ̀ fún wa tá a gbọ́dọ̀ jẹ. Nítorí pé látara jíjẹ àti mímu, èèyàn lè kan bẹ̀ kan ìyà ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Nínú al-Qur'an al-Karim, Ọlọ́ba ní walladhina kafaru yatamatta'un wa ya'kuluna kama ta'kulu al-an'am fannaru mathwan lahum. Ọlọ́ni àwọn kèfèrí yatamatta'un, wọ́n máa ń gbádùn bó bá ṣe wù wọ́n. Àwọn ò ní ìkànnìyàn jẹ, ìkànnìyàn kì í jẹ. Wa ya'kuluna kama ta'kulu al-an'am. Bákan náà wọ́n máa ń jẹ níjẹ tẹran, ẹ̀rọ ẹran ò léèwọ̀, gbogbo nǹkan tó bá ti wọ ẹran jẹ òun náà ló máa ń jẹ. Ìgbésí ayé mùsùlùmí ò gbọdọ̀ rí báyìí. Ọlọ́run sọ pé bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ó bá ń jẹjẹ tó jẹ́ pé kò sí èèwọ̀ ń bẹ̀, kò mọ̀ yàtọ̀ láàrin halal ní tó jẹ́ tọ̀ wà haram àti ní tó jẹ́ èèwọ̀, gbogbo ejò jíjẹ ní lọ́dọ̀ tiẹ̀. Ọlọ́ba ní fannaru mathwan lahum. Ọlọ́run nírú àwọn ẹni bẹ́ẹ̀, iná níbi tí wọ́n dé sí, kọ́lọ́n kó má ṣe wá ní ọmọ iná. Torí ẹ̀ ló fi jẹ́ pé ó ń ṣe ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam, ó dá wa lóríṣiríṣi ẹ̀kọ́ yàtọ̀ fún àkọọ́lẹ̀ taari nínú al-Qur'an al-Karim nípa kí ni àwọn tá a jẹ àti àwọn tí a kì í jẹ. Insha Allah ta'ala, ìdánilẹ́kọ̀ọ́ yìí á pín sí bí ọ̀nà bíi mẹ́ta. Ọ̀nà alákọ̀ọ́kọ́ léyìí tí a fẹ́ mú ẹnu bà lénìí, òun náà ni kí ni àwọn nǹkan tí Islam gbà wá láàyè láti máa jẹ taari àkọọ́lẹ̀ fún nínú al-Qur'an al-Karim àti nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ká tó tẹ̀síwájú lórí yẹn, àbùkátà kọ́kọ́ ṣe àlàyé fúnra wa pé ìpìlẹ̀ gbogbo ń tá bá ti pè ní jíjẹ mímu nínú ẹ̀sìn Islam, ìpìlẹ̀ rẹ̀ òun náà ni kó jẹ́ halali, kó jẹ́ ẹ̀tọ́.
Ní tí máa ń sọ ọ́ di èèwọ̀, òun náà ni tá a bá rí ẹ̀rí kan pàtó nínú al-Qur'an al-Karim àti ní sunnah Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Fàpèjúwe, tá a bá ka oríṣiríṣi àwọn nǹkan tí Islam ní a lè jẹ, a lè ká tán, nítorí pé gbogbo nǹkan tí Islam ò bá ti sọ pé ká má jẹ tàbí ká má débẹ̀, tá a sì rí àwọn nǹkan tá a lè fi jọ nínú àwọn nǹkan tó jẹ́ èèwọ̀ tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní a lè jẹ, ìpìlẹ̀ náà ni pé nǹkan bẹ́ẹ̀ jíjẹ ni, tó bá jẹ́ mímu náà nǹkan bẹ́ẹ̀ nǹkan mímu ni. Kí ló fà á? Torí pé àyà bẹ́ẹ̀ ní al-Qur'an al-Karim nínú Suratul A'raf, Quran chapter 7 ayah 32, ọlọ́ba subhanahu wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam ní ìfèsì sí ìgbésí ayé àti ìlànà tí àwọn kèfèrí ń tọ̀, tó jẹ́ pé wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan léèwọ̀ fúnra wọn tí ò ní sí ẹ̀rí látọ̀dọ̀ Ọlọ́run Ọba nínú àwọn ẹranko, nínú àwọn ẹran tí wọ́n ń sìn. Ó ti ní àwọn kan tí wọ́n yà sọ́tọ̀, àwọn lè jẹ léyìí, àwọn ò lè jẹ léyìí. Ọlọ́ba subhanahu wa Muhammad sallallahu alayhi wa sallam nínú Suratul A'raf ayah 32 tá a mọ̀ sí ayah 32, ọlọ́ba ní qul man harrama zinata Allahi allati akhrajahu li'ibadihi wa tayyibati mina rizq. Ọlọ́ni wa níbi máa ṣàlàyé fún wọn ta lẹni tó tó bẹ́ẹ̀, ta ló lórí láyà rẹ̀ tó jẹ́ pé ó ń ṣe léèwọ̀ ìtọ́lọ́run Ọba subhanahu wa ta'ala tó mú jáde fún àwọn ẹrú rẹ̀ nínú ọ̀ṣọ́ ayé, wa tayyibati mina rizq, àti gbogbo nǹkan tó jẹ́ nǹkan dáadáa, nǹkan tó mọ́ nínú àwọn ohun èlò ayé, nínú àwọn àrísìkì, nínú àwọn àpèsè Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Pé jíjẹ àti mímu nínú ìpèsè tó ń wá látọ̀dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ni. Gẹ́gẹ́ bọ́lọ́run Ọba subhanahu wa ta'ala sọ fún wa ní al-Qur'an al-Karim, ma uridu minhum min rizqin wa ma yuridu an yut'imun inna Allaha huwa ar-razzaq dhul quwwatil matin. Ọlọ́run ní àwọn ọmọ ènìyàn mi ìfẹ́ jíjẹ àti mímu lọ́dọ̀ wọn, mi ìfẹ́ ìná ìlò lọ́dọ̀ wọn. Inna Allaha huwa ar-razzaq, Ọlọ́run Ọba ní ọba olùpèsè. Ọlọ́ba ní àwọn nǹkan tó jẹ́ ìpèsè òun, ta lẹ́ni tó tó bẹ́ẹ̀ tí ń pe àwọn kan ní halal, tí ń pe àwọn kan ní haram, láì ṣe pé ó rí ẹ̀rí látọ̀dọ̀ Ọlọ́run Ọba, láì ṣe pé a rí hadith látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Ìpìlẹ̀ gbogbo nǹkan nínú ẹ̀sìn Islam òun náà ni kó jẹ́ halali nípa jíjẹ àti mímu. Ní tí ó sọ di haram òun náà ni ẹ̀rí. Ló fi jẹ́ pé àwọn nǹkan tí Islam pè ní èèwọ̀ ó kéré jọjọ lẹ́gbẹ̀ẹ́ àwọn nǹkan tó jẹ́ tọ̀. Ìdí eléyìí ni Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ló fi ń sọ fún wa nínú Suratul An'am ní Quran chapter 6 ayah 145. Ọlọ́run subhanahu wa Muhammad sallallahu alayhi wa sallam pé kul la ajidu fima uhiya ilayya muharraman ala ta'imin yat'amuhu. Ọlọ́run wa Ànábì máa ṣàlàyé fún wa pé nínú òfin tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala fún èmi, yàtọ̀ fún òfin àtọwọ́dá ìtẹ̀yìn kèfèrí ẹ̀yin olùtakùtọ̀ Ọlọ́run tẹ́ gbé kalẹ̀, la ajidu fima uhiya ilayya muharraman, mi rí nǹkan kan nínú tọ́lọ́run Ọba tó sọ̀kalẹ̀ fún mi, nínú ìránṣẹ́ tọ́lọ́run Ọba rán sí mi, nǹkan kan tó jẹ́ èèwọ̀, ala ta'imin yat'amuhu, fẹ́ni tó fẹ́ jẹ àbí tó fẹ́ mu láti jẹ tàbí láti mu, illa an yakuna maytatan aw daman masfuha, àfi tó bá jẹ́ òkú ńbẹ́tẹ̀ ẹran. Á padà wá síbẹ̀. Ẹ pé àyà yìí ọlọ́ba ní kí Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam kó máa ṣàlàyé fún gbogbo ayé wípé tó wọn bá ṣe léèwọ̀ nìkan òun náà lè wọ̀. Ẹnìkan kò lẹ́tọ̀ọ́ láti pe nǹkan kan tọ́lọ́run bò ṣe léèwọ̀ kó pè léèwọ̀, tàbí nǹkan kan tí Ọlọ́run bò ṣe lẹ́tọ̀ọ́ láti ṣe lẹ́tọ̀ọ́. Eléyìí jẹ́ nínú àwọn nǹkan kó tá a gbọ́dọ̀ lákìyèsí. Nínú àwọn nǹkan míì tó tún ṣe pàtàkì, wọ́n ní pé gbogbo nǹkan tí Islam bá fún wa ní yọ̀ǹda láti jẹ, a gbọ́dọ̀ gbà pé nǹkan yìí nǹkan tó jẹ́ tọ̀yìbáàt òun ni, nǹkan tó jẹ́ nǹkan tó mọ́, nǹkan tó ṣàǹfààní, nǹkan tó dáa òun ni. Torí pé kò sí nǹkan kan tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala pa wá láṣẹ tó jẹ́ nǹkan àdọ̀tí, tó jẹ́ nǹkan ẹ̀gbin. Torí ẹ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala sọ fún wa nínú Suratul A'raf, Quran chapter 7 ayah 157, nígbà tó lọ́ọ́ bá ń ròyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ojúṣe tí Ànábì wọn máa ṣe, ọlọ́ba ní wa yuhillu lahumu tayyibat, gbogbo nǹkan tó jẹ́ nǹkan tó lẹ́tọ̀ọ́, tó jẹ́ nǹkan dáadáa, tó jẹ́ nǹkan tó rẹwà, iná ni Ànábì wọn máa ṣe ní ẹ̀tọ́ fún wa. Wa yuharrimu alayhimul khaba'ith, bẹ́ẹ̀ náà gbogbo nǹkan tí ó bá ti dáa, tó jẹ́ nǹkan àdọ̀tí, tó jẹ́ nǹkan ẹ̀gbin, Ànábì ó máa kọ̀ fún wa, yóò máa ṣe léèwọ̀ fún wa. Ó túmọ̀ sí pé tí Islam bá ṣe ní ẹ̀tọ́, ó ṣe lẹ́tọ̀ọ́ nítorí pé ó jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan dáadáa, ó jẹ́ nǹkan tó wúlò, bákan náà ó jẹ́ nǹkan tó má. Bẹ́ẹ̀ náà gbogbo tí Islam bá pè ní èèwọ̀, Islam pè ní èèwọ̀ nítorí pé ó jẹ́ nǹkan àdọ̀tí, ó jẹ́ nǹkan ẹ̀gbin, ó jẹ́ nǹkan èérí, kódà kó gbajúmọ̀ láwùjọ. Fàpèjúwe inú àwọn nǹkan tá a padà máa ṣàlàyé, Islam ń ṣe ẹran ẹlẹ́dẹ̀, ó ṣe léèwọ̀. Ṣùgbọ́n láwùjọ tiwa nísìnyí, ẹran ẹlẹ́dẹ̀ gbajúmọ̀ bíi Sàní ẹlẹ́ta ni. Gbogbo ọjà lẹ́ẹ̀tì bá tí wọ́n máa ta. Iná ló jẹ́ kí àwọn tí ń sìn ló jẹ́ kí wọ́n pọ̀ torí pé wọ́n ní èrè pọ̀ ń bẹ látara jíjẹ táwọn èèyàn ń jẹ. Eléyìí táwọn èèyàn ń jẹ yìí kò sọ di nǹkan halal. Nítorí pé níta Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ní tó bá ti harrama fún wa, ní tó náà ọba àlekè ọlá bá ti pè léèwọ̀ fún wa, bóyá náà al-Qur'anul Karim àbí látòrí ahọ́n Ànábì wa Muhammad, nǹkan yìí mùsùlùmí tó bá lálàáfíà tó fẹ́ pàdé Ọlọ́run ọba dáadáa yóò gbà pé nǹkan àdọ̀tí ni. Eléyìí ni Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, al-Imam al-Bukhari rahimahullahu ta'ala, nígbà tá a bá lọ sínú kitabu libas nínú Sahih al-Bukhari, nígbà tó mú àyà wá tán, àyà tá a kọ́kọ́ fi síde, nígbà tó mú àyà qul man harrama zinata Allah nínú Suratul A'raf àyà 32 yẹn, Imam Bukhari wá sọ pé qala ibn Abbas qul ma shi'ta. Ibn Abbas ní jẹ́ èyí tó bá wù ọ́ nínú tọ́lọ́run bá ṣe lẹ́tọ̀ọ́. Bẹ́ẹ̀ náà ọ̀rọ̀ tí Ibn Abbas sọ yìí radiyallahu anhu, èyí ó tún mọ̀ pé ọ̀rọ̀ òfin ni, kò wá lè dófin ṣe lọ́wọ́ rẹ̀ bí kò ṣe nínú àwọn ẹ̀kọ́ àtòyé tó ti gbà lọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Torí ẹ̀ la fi rí ní àkọọ́lẹ̀ nínú hadithi títí Amr ibn Shu'aib an abi an jaddihi nínú musnad ti Imam Ahmad rahimahullah ta'ala. Wọ́n Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ pé kulu washrabu walbasu wa tasaddaqu. Ànábì ní ẹ jẹ nínú nǹkan tó jẹ́ nǹkan tó lẹ́tọ̀ọ́, ẹ mu nínú nǹkan tó jẹ́ nǹkan tó lẹ́tọ̀ọ́ tí kìí ṣe wọ̀, wa tasaddaqu, inú dúkìá yín tọ́lọ́ bá fún yín ẹ ṣètọrẹ àánú, min ghairi makhilatin wala sarf, lókùrú ìgbà tí ìbá ti ṣe ti fáàrí tẹ́ẹ̀sì nánà àpà, fa inna Allah ta'ala yuhibbu an yara ni'matahu ala abdi. Tókótọ́ lọ́n bá kẹ́ ẹrú, a máa wu Ọlọ́run náà kó rí ìkẹ́ rẹ̀ lára ẹrú. Tọ́yẹ̀ la sọ pé ìpìlẹ̀ jíjẹ mímu nínú Islam ẹ̀tọ́ ni. In tí ó sọ di èèwọ̀ òun náà ni adalil, òun náà ni ẹ̀rí, anasu min alkitab wa inna, òun náà ni kárí àkọọ́lẹ̀ látinú al-Qur'an al-Karim tàbí àkọọ́lẹ̀ látinú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam. Eléyìí yóò dàbí ìfáàrà fáwọn tá a fẹ́ sọ pé gbogbo nǹkan tá a bá sọ pẹ̀lẹ́rìí inú al-Qur'an al-Karim àti sunna Ànábì wa Muhammad, ó jẹ́ tọ́, ó jẹ́ tọ́ nítorí pé Ọlọ́run bá ṣe lẹ́tọ̀ọ́, ó sì jẹ́ nǹkan tí ó dáa, ó jẹ́ nǹkan tí yóò ṣe wá láǹfààní. Bẹ́ẹ̀ náà gbogbo tọ́lọ́run bá ṣe léèwọ̀, ó jẹ́ èèwọ̀ nítorí pé ó jẹ́ nǹkan tí ó dáa, ó jẹ́ nǹkan àdọ̀tí, ó sì jẹ́ nǹkan tí ó kó ìpalára bá wa. Àbí Ọlọ́run bá subhanahu wa ta'ala kó má ṣàlàyé ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kó ṣe wá lẹ́ni tí ó lè máa jẹ halal tí ó jìnnà sí haram. Allahumma kfina bi halalika an haramik waghnina bi fadlika amman siwak. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.